Ìjòyè Olóyè Sunday Igboho òjòyè, ẹ̀yin lẹ́ ìjòyè Ààrẹ Ọ̀nà Kakanfò náà. Ẹ̀yin náà tẹ̀ ṣe àfọ̀kọ́ tí Sunday Igboho ṣe, kẹ́yìn náà tẹ̀ forí lágbo, ẹ̀yin náà ti dàgbà sá náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin náà tẹ̀ ṣe díẹ̀. Ẹ bọ́ ẹ má ẹ jọ, ẹ fọ̀ pálẹ̀ báyìí, ẹ fọ̀ pálẹ̀. Ọ̀pá ẹ̀ kan ń disturb ayé wa. Ìjọ torí Ọlọ́run, ẹ̀yin náà tẹ̀ ṣe díẹ̀.
Àwọn sọ pé wọ́n nígbà tá à ń pariwo Yorùbá Nation pé Oríyọmí wà lára àwọn tó ń takò wá. Ẹgbọ́n, ṣé lóòótọ́ lóríyọmí takò Yorùbá Nation?
Ó ń takò, ó ń takò ńgbà tó ń jà fún Yorùbá Nation. Ó ń takò, kò fẹ́, kò fẹ́.
Olórí burúkú ni.
Kò fẹ́.
Ìgbà tó wà lọ sí ó wá àti nǹkan mẹ́kọ̀ pẹ̀lú olóyè tó gbà tí wọ́n sì màmá olóyè.
Bẹ́ẹ̀ni.
Oríyọmí tako Yorùbá Nation from the beginning.
Kọ́ ní ìta lọ parí ìjà Awólọ́wọ̀ àti ọmọ.
Ah, ó ti ṣẹlẹ̀ o. Wọ́n ní kí Ìbà Gani Adams kan ṣe kínni, káwọn náà jáde pé ibi sí Olóyè Sunday Igboho bọ́n ṣe rí, bọ́n ṣe forí jágbó, kí Ìbà Gani Adams náà kan ṣe kínni, káwọn náà jáde, kán yé lọ party mọ́. Àsìkò ogun ti dé sí, kí Ìbà Gani Adams káwọn náà jáde kan jagun yìí. Ẹ wo, wọ́n lè sọ̀rọ̀ nípa Oríyọmí Hamzat náà. Ẹ wá nǹkan fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí màámi Yorùbá Wuyì èyí tí wọ́n sọ àtàwọn olólùfẹ́ wọn.
Ìbéèrè yẹn wọ́n fẹ́ béèrè, torí èmi rò pé bá ti jẹ́ sójà ọ̀rọ̀ yẹn yé wọn ju àwọn ti kú lọ. Ọ̀rọ̀ wọn máa ń tẹ́ mi lọ́rùn. Mo ọ̀rọ̀ kan sọ̀rọ̀ gidi, wọ́n ti sọ tó bó ṣe rí gẹ́lẹ́ nípa pé tá a bá gba ta ẹgbà ń sìn yóò wà hard for hard ìgbà tí tó bá kó òdodo ni. Ṣùgbọ́n níbi ẹgbẹ́ kejì tó ń sọ nípa ti olóyè Sunday Igboho ṣàyẹn wípé bóyá wọ kìíní kò yẹ kó rí bẹ́ẹ̀ ní body of language wọn ni wọ́n sọ bẹ́ẹ̀ direct pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ni pé kò yẹ kán wọ sọ APC, tó sì yá wa kan pé aṣọ tó wọ́n pèsè ẹni tó gbà yàn lẹ̀ pé kúrò nínú ìṣòro bó ní èrè tó a ti dojúkọ níjẹ́ tó àjọ ní ọmọ Yorùbá tá à ń pè ọmọ Yorùbá náà nìyẹn tó sún wa níbi ọ̀dọ̀ àwọn Fúlàní tá à ń sọ yìí náà ni pé ẹ tó bá sọ wá lórí àwa mọ̀ mọ̀ fún un. Ẹ ti ń gbádùn mi. Dán nísìnyí nípe ọ̀dọ̀ sójà náà ó wà lọ́dọ̀ tiwọn náà pé tí olórí lórílẹ̀ kan bá wà lórí ipò lẹ́nìí, tó bá kò ń bẹ̀ lọ́la, sójà ò ní sọ pé tó kò ń bẹ̀ ó ní tóun tó ní láìkẹ́ bí òun ló ń jẹ́ DCL ó tó kò ń bẹ̀ kó wà níbẹ̀.
Bàbá wa, ẹ bá wa lo 1 minute sí kó jẹ́ 4 minutes tẹ́lẹ̀.
Ok, ìyẹn bá yẹn níbi tí àwọn bàbá yẹn. Ẹgbẹ́ kejì níbi tí bàbá Tinubu tẹ̀ ń sọ yìí, tí ẹgbẹ́ bàbá Tinubu tẹ̀ ń sọ yìí, bàbá Tinubu, bí mo ṣe ń wò wọ́n, ọ̀rọ̀ wọn, bàbá kan sọ̀rọ̀ tán ní ìsìn, ọ̀rọ̀ táwọn gbọ́ lọ ní ìsìn, ó sọ pé tá a bá ní kó sọ́jọ́ wá nísìn, ṣé sójà wọn kò wá bá láti wá bá sọ̀rọ̀ lè rà pé ká declare emergency, àwọn oníwà wá sínú orílẹ̀-èdè wa ní ilẹ̀ Yorùbá wa, ìbọn Fúlàní náà ẹ̀ pa àti dágun dán nísìn. Àwa èèyàn mo sọ́njọ́ yẹn, àwa ní ká dìde, ká take opportunity àsìkò yìí, kọ́ ló ń jẹ́ kí ẹ̀jẹ̀ bàbá yìí, kọ́ ló ń bá àforíjì bàbá yìí, kọ́ ló ń jẹ́ kó gba Yorùbá Nation fún wa. Tí Yorùbá bá ti lè dìde, mo ń sọ ní gbogbo ètò ìṣọ́ Ìbàdàn, tí Ìbàdàn bá lè dìde lẹ́nìí pé àní bàbá tó kù yìí àní gbà sí ibi Tàbíọ́lá nígbà tán ní June 12 tó lè lẹ́nìí, gbogbo ọ̀fọ̀n ká àárí Yorùbá wa gbà, Yorùbá Nation wa gbà.
Ẹ ṣeun gan.
Kò yẹ kí lè lọ bẹ́ẹ̀, káwọn èèyàn jáde ni solution nìyẹn o, pé mi ṣe rí o.
Ó dà, ẹ ṣeun gan.
Ọ̀nà tí wa ó dà wọn.
Dàbọ̀. Gbogbo àwọn tá à ń sọ pé ká
Lásán kọ́ máa pariwo. Ẹ̀yin náà lọ bá wọn jà, ẹ pa ìyàwó wọn, ẹ pa ọmọ wọn.
Gbogbo àwọn tá à ń sọ wípé kí àwọn èèyàn jáde, ǹjẹ́ mọ̀ wípé wọ́n ṣe primary ní Ọ̀yọ́ ní àná? Àwọn èèyàn dẹ̀ lọ síbẹ̀. Primary election wọ́n ṣe àná ní àbẹ́ẹ̀ni, wọ́n ṣe primary election, àwọn èèyàn dẹ̀ lọ ní that same Ọ̀yọ́. Ẹ bá wa gbóhùn sókè sà bí màá ní.
Mọ́mí yóò báwo yìí.
Ẹ ṣeun gan.
Ojú òní tì yín.
Àṣẹ.
Ẹ ní ṣàṣedànù.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run alààyè, lágbára Jésù Kristi, ẹ ní ṣàṣedànù.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Stand up, ẹ máa ready kalẹ̀.
ní ṣàṣedànù.
Àṣẹ, àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó dáa fún ilẹ̀ Yorùbá yìí, á dáa fún yín, á dáa fún àwọn ọmọ yín, á dáa fún gbogbo wa o.
Àṣẹ. Àṣẹ.
Lágbára Jésù Kristi.
Àṣẹ. Àṣẹ.
Nǹkan tí mo fẹ́ sọ sí ni wípé now wọ́n ń sọ̀rọ̀ nípa wọ́n ní Oríyọmí sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló ń dùn lẹ́nu Oríyọmí? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Ọ̀rọ̀ wo ló ń sọ? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ní pé
Ọ̀rọ̀ wo ni Oríyọmí ń sọ láàárọ̀ èyí tó ń ló ń sọ? Mo rí fídíò yẹn, mi ò lè wo pé igbó kan wà. Ṣé báwọn ló gbé Gumi wá? Àbújá ni mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ìyá olè tó ń sọ̀rọ̀? Òun àtolúwo, ọ̀rọ̀ wo náà fẹ́ sọ sí? Ṣebí ẹ gbọ́, mo ti máa ń sọ, Mùsùlùmù àwọn ló ń pa àwọn èèyàn wọ̀nyí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Àbújá làwa wọ̀nyí wà.
Èmi àtàwọn ọmọ máa ń sọ fún àwọn ọmọ Ọlọ́run, àsìn Ọlọ́run kan. Ṣé Christian ló ń pààyàn yìí, àbò oníṣẹ̀ṣe làwọn Fúlàní yìí? Ṣebí nǹkan tó ń kà nínú Kúránì òun náà ń tẹ̀lé. Oríyọmí jáde síta, ó bẹ̀rẹ̀ sí fọwọ́ gbàyà gbàgbàgbà pé Fúlàní lòun. Ọmọ Ìbàdàn ni bàbá mi o. Oríyọmí ò lè ṣe ìjọba lé wa lórí o. Ìjọba Fúlàní wọn ò lè ṣe lé wa lórí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àwọn alálẹ̀ Yorùbá, gbogbo ẹni tó sọ pé òun ò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá sinmi, àwọn alálẹ̀ Yorùbá wọn á dojú ìjà fún wọn.
Gbogbo èèyàn tó bá ti máa ń wo fídíò yìí, kó bá mi share rẹ̀. Gbogbo abiyamọ tó bá wo fídíò yìí, bá mi share fídíò yìí, bá mi share fídíò yìí.
À ń gbọ́ yín sà.
Kí ni Ṣèyí Mákindé lè ṣe? Ẹni kò yẹ kó contest. Tinubu tó jẹ́ adarí, tó jẹ́ olórí èdè, kí ló ṣe? Tinubu fi wá, ó fi wá ń ṣòṣèlú. Mo ní Tinubu ò lè ṣe nǹkan kan fún wa, kẹ́ má jẹ́ ká máa tọ́ra wa. Ambition Tinubu ló wà lọ́kùn ẹ̀. Ipò tó ń lé kórúkọ ẹ̀ wà nínú àkọsílẹ̀, kò kún kò kán. Bọ́n bá pa gbogbo, bọ́n pa gbogbo ilẹ̀ Yorùbá tán, ṣùgbọ́n kó kàn jẹ́ president títí ẹ̀ nìyẹn. Torí tí Tinubu bá
Wọ́n ní Oríyọmí Hamzat sọ pé Fúlàní lòun o. Wọ́n ní kò sọ pé Fúlàní lòun.
Kò sọ pé Fúlàní, ṣèbó ṣiṣẹ́ fún Fúlàní. Kí ló dé tó fi gbé Gúnmi wá sí ilẹ̀ wa? Ṣe Haúsá, ṣe Fúlàní ni ló wà ń bàdàn ni?
Ẹ má jẹ́ ká politicize, ẹ má jẹ́ ká politicize crisis tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ó ti di kí ni máa fàájà.
Ó tọrọ ní ibo lórí Yọmí ti sọ wípé yóò Fúlàní lòun.
Ṣé mo sọ pé Yorùbá Fúlàní lòun ni? A ní kí ló gbé Fúlàní wá ṣe nílùú wa?
Ẹ sà, ẹ mọ gbàtà ń jà fún Yorùbá Nation.
Mo béèrè lọ́wọ́ yín.
Wà lára tó ń takò.
Mi ò ṣe ní mọ̀.
Tó náà fẹ́ di governor.
Mi ò ṣe ní mọ̀.
No, àwọn sọ pé wọ́n nígbà tá à ń pariwo Yorùbá Nation pé Oríyọmí wà lára àwọn tó ń takò wá. Ẹgbẹ́, ṣé lóòótọ́ lóríyọmí takò Yorùbá Nation?
Ó ń takò, ó ń takò ńgbà tó ń jà fún Yorùbá Nation. Ó ń takò, kò fẹ́, kò fẹ́.
Ó takò, lórí burúkú ni. Tó ló fẹ́ jẹ
Kò fẹ́.
Ìgbà tó wà lọ sí ó wà àti nǹkan mẹ́kọ̀ pẹ̀lú olóyè tó gbà tí wọ́n sì màmá olóyè.
Bẹ́ẹ̀ni.
Oríyọmí tako Yorùbá Nation from the beginning.
Kan ní ìta lọ parí ìjà Awólọ́wọ̀ àti ọmọ Akíntọ́lá káyọ̀ ẹ̀ka tó lè gba Yorùbá Nation.
What? Ó ní ká lọ parí ìjà Awólọ́wọ̀ àtàkítọ́lá.
Ẹ nígbà tí ìpàdé ẹ̀fẹ́ gba Yorùbá Nation, Yorùbá Nation wo là ń gbà kiri lẹ̀?
Ah!
Ìgbà tí Yorùbá Nation jẹ́, ìgbà tí Yorùbá Nation sì ń dún pẹ́pẹ́pẹ́. Ó sọ bẹ́ẹ̀.
Ìgbà yẹn lọ́wọ́ diaspora ní àfúlówó mọ́tò bí wọ́n ń bẹ̀bẹ̀. Mọ́tò bí wọ́n ń bẹ̀bẹ̀.
Ah!
At the end of the day, wọ́n padà wá bẹ̀rẹ̀.
Wọ́n ti lọ sí àkọlù sílé Sunday Igboho, kò ṣẹ̀yìn wọn.
Màmá olóyè.
Kò ṣẹ̀yìn wọn. Tó ti yé níbẹ̀ yẹn, wọ́n ti lọ ṣe àkọlù sílé Sunday Igboho. Ṣé mọ́mì ṣe ń gbọ́rọ̀ mi báyìí? Kò ṣẹ̀yìn gbogbo Àwọn ọmọ àparò
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Oríyọmí wà láwọn tó gbé Gúnmi wá síbàdàn.
tábì.
À ń gbọ́ yín.
Ọmọ àlè ni wọ́n. Tó ti yé bẹ́ẹ̀, àwọn ọmọ àparò tá a gbé sábẹ́ ta fi ń gbin ọkà.
Àgbàdo.
Òun làwọn Oríyọmí wọ̀nyí. Bẹ́ẹ̀ ni, àtolúwo, àwọn ọmọ àparò, àwọn ọmọ àlè tó ń gbàbọ̀dé tilẹ̀ Yorùbá ni wọ́n. Ibo ló ti fẹ́ ṣe gómìnà? Kó lọ ṣe lọ́rùn. Ó wá jáde ẹ tí ibi tíyàn ti ṣe nǹkan búburú tán tó máa máa búra pé nǹkan ló ṣe. Kọ́ máa sọ pé kò sọ̀rọ̀.
Ṣe ẹ má dáná tẹ̀ kíá ló ń ṣe àmọ̀ wọn.
Tó ti yẹ níbẹ̀, kọ́ máa sọ pé kò sọ̀rọ̀ ni. Àwọn tó yẹ pé wọ́n ti dájú. Oríyọmí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kú níbi tó ti lọ pín nǹkan. Ṣé ó sunkún? Ẹ o, ṣé ó sunkún? Àwọn yẹn ti dájú, kò kàn wọ́n. Àwa la máa jà fúnlẹ̀ wa o. Bẹ́ẹ̀ ni o, àwa la máa jà fúnlẹ̀ wa o.
Ó dáa.
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín lọ́jọ́ yẹn o. Ìwọ̀nba nǹkan tí mo ní síbì, mo ti tayọ kan, màá ta gbogbo ẹ̀, màá lọ forí ilé Àkúrẹ́. A gbọ́dọ̀ defend ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣeun gan, bàbá wa.
Àwa àwọn yẹn àti gbára wa àti gbára jù.
Ẹ ṣeun gan.
Ẹ má gbàgbé mi síbí o.
Ẹ ṣeun gan. Ẹjọ́ torí Ọlọ́run, mo ní ẹnìkan, ẹjọ́ torí Ọlọ́run, mo ní ẹjọ́, ẹ má bínú, torí Ọlọ́run, mo ní èèyàn kan, Sherifat ní.
Bàbá, nígbà tẹ sọ wípé ẹ sọ wípé ó lọ pín nǹkan, ọmọ kú. Nǹkan tí Oríyọmí lọ pín nígbà yẹn, nǹkan tó Oríyọmí lọ pín nígbà yẹn, sí Oríyọmí ló ní.
Jọ sọ̀rọ̀ Oríyọmí la sọ ìgbà bí ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe máa dẹ́ fún Oríyọmí lẹ́jọ́.
Sóríyọmí ló ní.
Mo ṣe Oríyọmí rí ni.
Sọ àbọ̀rọ̀ Yorùbá àbí
Ẹ̀dẹ̀ ń jà, ẹ̀dẹ̀ ń jà ìjàbẹ́ ní pé ẹ̀ mọ rí.
Ṣé
Ẹ̀jẹ̀ má rẹ̀ ẹrù ẹlẹ́rù.
Yorùbá wo ẹ bínú mà ṣé àwọn sọ̀rọ̀.
Ẹ mọ ẹ mọ ni.
Ṣe rí, ẹni sùúrù, ṣe rí gbogbo ẹ wọnú ara wọn náà ni. Àwọn wo ni wọ́n gbé Gúnmi wá síbàdàn?
Ẹ̀yin tẹ̀wọ̀n yín sọ pé ṣẹ́rí àwọn tó máa sọ pé Oríyọmí ò ṣe kọ́ báyìí, èmi ò fẹ́ bá àtòrí Yọmí o.
Àní àwọn wo ni wọ́n gbé Gúnmi wá sí Ìbàdàn?
Ẹ jẹ́ ká sọ.
Sóríyọmí wà lára àwọn tó gbé Gúnmi wá sí Ìbàdàn àbí kò sí ńbẹ̀? I want to know.
Ẹ jẹ́ ká máa sọ ẹnu ẹ má jẹ́ ká Ẹ má jẹ́ ká politicize crisis tó
Oríyọmí tó lọ àwọn Fúlàní.
Ẹ sà, kò sẹ́nibody tó politicize anything.
ṣẹlẹ̀. It's none of anybody business.
Kò sẹ́nibody tó politicize anybody. Ṣé àwọn kan lọ gbé Gumi wá sílẹ̀ Yorùbá ni? Ṣé politics là ń sọ bí báyìí ni?
Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí tọ́rọ̀ wà náà, ìwé ní kẹ́ máa ń tọ́jú.
Ó dáa.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ látara látara ìjọ tó lọ.
Oríyọmí kì í ṣe ẹni rere. Oríyọmí kì í ṣe ẹni rere.
Ọlá ọmọ
Èmi ti máa ń sọ̀rọ̀ Oríyọmí tipẹ́tipẹ́ wípé ẹ ṣe sùúrù yìí, ẹ ṣe sùúrù bàbá mi.
Stand up, ẹ bá
Ẹ jọ, èèyàn kan wà lórí fóònù, ẹ yẹ kí wọ́n gbóhùn sókè nà. Ẹ mú mi lórí TikTok díẹ̀, ẹ bá gbóhùn sókè lórí fóònù, sir. Thank you for your patience, sir.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, Yorùbá
Ẹ kúrò dé àsìkò, ẹ bá wa ṣe ní 2 minutes, sir. Ẹ má yẹ kó pẹ́, ẹ dákun.
Yorùbá òye.
Mi ò sí nílé.
Sọ pé mo máa ń sọ ọ̀rọ̀ kan, mo ní the best to defend is to attack.
The best to defend is to attack.
Is to attack. Sẹ́rí àwa Yorùbá, nǹkan tá à ń ṣe yẹn, à ń dojú tira wa ni. Ó ń dùn mí, ó máa sẹ́rí bí anytime tó máa ti wo program yẹn, tó máa ti wo ohun tí ń lọ nílẹ̀ Yorùbá báyìí, inú mi máa ń bàjẹ́ ni. Why tó dé pé àwọn olè attack wọn, tó dé pé anytime àwọn náà wọ́n attack wa?
God bless you.
Àwọn people yìí, àmọ́ ibi tí wọ́n ń gbé, àmọ́ àwọn ọ̀rẹ́ wọn, àwọn ọ̀rẹ́ wọn náà, káwọn náà mọ mú wọn balẹ̀ bí wọ́n ṣe mú àwọn èèyàn wa balẹ̀, kíjọba wa dá sí ń gbàdì tí gbogbo ayé wa gbọ́ sí. Àmọ́ wọ́n mọ attack wa. Ṣé before kó tó wá kó àwọn èèyàn yẹn, ṣé káwọn sọ pé gbogbo agbègbè yẹn kò sẹ́ni ó nífura kẹ̀kẹ́? Kí ló dé táwa kan wọ́n gbéra sí màálù tí wọ́n jẹ ní lórí wọn fi kó ọpọlọ àwọn Yorùbá nàbí báwo?
Àwọn ọ̀rẹ́dì àti attack padà. Wọ́n ti pa wá o.
Torí tàbá attack
Wọ́n ti pa wá o.
Yorùbá wuyì, wọ́n rún gbogbo Yorùbá tán. Nǹkan táyọ̀ ká ṣe ní
Àtẹ́wọ́ fún máa yí àtẹ́wọ́.
Gbogbo ibi tí Fúlàní bá wà, just eliminate them. Come on, eliminate wọn. Nílẹ̀ ló lè solve the problem yẹn, but without that, nothing can solve anything. Kò sí nǹkan tó lè solve the problem yìí. The best ni pé káwọn Yorùbá náà dìde.
God bless you. Thank you, Ayinke. Thank you for the gift. Ẹ ṣé.
Because èèyàn náà sacrifice kó jẹ́ di pé Nàìjíríà gba independence. Tí àwọn kan náà bá sacrifice fún àwọn ọmọ tó ń bọ̀ lọ́la, kò sí kò sábúrú bẹ́ẹ̀.
Ayọ̀ lẹ́nà.
Lòkè tí mo sọ fún àwọn
So the best, ẹ bá tún kí ni ẹ sọ, the best, The best kí ni?
Ó ń dùn mí. Ní Nàìjíríà ni.
Àní ẹ bá wa tún òyìnbó yín yẹn sọ.
I'm ready to sacrifice my life for Yorùbá land.
Ẹ bá wa tún òyìnbó yẹn sọ. The best for defend is to
The best to defend is to attack.
Is to attack. God bless you. Ẹ bá wa kọ sí comment section. The best to defend is to attack.
Ẹ kò sí pé àṣẹ̀ṣẹ̀ mọ́ dóde wọn.
God bless you.
Fẹ́ gbára ọkàlẹ̀ ní ká attack wọn.
Ó dáa. Ẹ ṣe gan.
Ẹni tí ó bá lóhùn láyà nínú àwọn ìjọba, káwọn náà wá fèsì wa. Simple as ABC.
Ó máa ṣẹlẹ̀ ńjọ́ kan, bóyá ń ba ló máa padà ṣẹlẹ̀ ńjọ́ kan. Àwọn náà ń ṣàwàdà ni wọ́n mọ̀ kó máa ṣẹlẹ̀.
Àmọ́ tá a bá ṣe báyìí, Yorùbá òye, Kò sí kẹ̀kẹ́ tí Yorùbá lè ṣe.
Irọ́ ni. Àbó ti ṣẹlẹ̀ ni.
Ó dáa.
Kò sí kẹ̀kẹ́ tí Yorùbá lè ṣe.
Ó dáa.
Dẹ̀mú tí wọ́n wo program kan tó ní tó jẹ́ pé wọ́n ní wọ́n há adìẹ fáwọn.
Bàbá wa, ẹ bá wa lo 1 minute, ẹ bá wa round up, sir, tán rán àìdíyẹ.
Ẹgbẹ́ wa náà wọlé.
Ó dáa, ẹ ṣe.
Sẹ́rí lórí ọ̀rọ̀ adìẹ, mo ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn mi ráyè sọ ni. Ẹ dákun, Yorùbá òye. Ṣé adìẹ tó ń fún ẹ, what's the meaning of that?
I don't know.
Ẹ mo fẹ́ sọ kí ni nílẹ̀ yìí, ibi táwa wà yìí, adìẹ tó ń bá fún yẹn ní adìẹ àwọn poultry farm yẹn, wọ́n fún àwọn ọmọ àwọn tó jẹ́ pé young youth tó tẹ̀tẹ̀ ń dìde ní pé how to wọ́n ṣe mọ̀ sí adìẹ, wọ́n fẹ́ lómi ní 500, 100 kẹ̀ iye tágbára bá ní.
Wọ́n fún àwọn ìyá wa lọ́wọ́ ọmọdé. Ẹ ṣe bàbá wa, kálẹ̀ gbé kọ́lọ̀ ẹlòmíì. Stand up ẹgbẹ́, stand up ẹgbẹ́.
Oúnjẹ tó ń fi sí wọn, oúnjẹ tó ń fi sí wọn.
Ọ̀dà, ẹ ṣe bàbá wa, ẹ ṣe, ẹ ṣe.
After month yẹn, wọ́n mọ nǹkan tó fi ṣe.
Ọ̀dà, ẹ ṣe gan. Stand up, ẹ bá wa gbóhùn sókè, ẹjọ́, má bínú. Bàbá wa yẹn, má bínú, ẹjọ́ fẹ́ ká ṣe pápá, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú gan. À ń gbọ́ yín, sà.
Yà ibi tí ṣé mi ní kí n sọ̀rọ̀ àbí?
Stand up, ẹ sọ̀rọ̀ náà. Ah.
Ok, yà ibi tí mi máa gbà wọlé, Ibi tí mi máa gbà wọlé ó.
Chef àti pè yín, ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà, àbí chef wo lélẹ̀?
No, mi ti sọ̀rọ̀ látàrọ̀
Ẹ jọ.
Chef àbí chief ni yín? Chief, ẹ má bínú sà, ẹ kí stand up délẹ̀.
Mi ti sọ̀rọ̀.
Ẹ jọ, ẹ fún láyé tèmi jọ o.
3 minutes, stand up, 3 minutes, ẹ jọ.
Èmi yà èmi mọ̀ wípé ẹni ilé tí o bá ti fẹ́ dàbí pé o fẹ́ mú, o fẹ́ balẹ̀ yẹn jẹ́, olórí ni kò tíà láti lọ attack. Gbogbo pé wọ́n fẹ́ defend, wọ́n fẹ́ pa wá, wọ́n fẹ́ ṣàwó kíní kan, ẹni tí a máa mú kò ní Tinubu, orí Tinubu ló attack olórí tó ní defend wa. Mo ti sọ lórí igbá yín yìí rí.
Ìgbà kílẹ̀ ń ta.
Lótìtọ́, mo ti sọ nígbà yìí wípé lótìtọ́ a lè máa rí nílùú wípé o Tinubu ṣe wá lóore, pé wọ́n ní ó fi Ìgbòho, kò ṣe wá lóore o. Ibi ńlá kò ní Tinubu ṣe wá.
Ẹ bá wa like ètò yìí, ẹ bá wa power tap lórí TikTok, ẹ bá wa power tap lórí TikTok. Tó máa wọ́n ti fún mi message tó máa drop gbogbo yín, tó máa jẹ́ ti drop yín, kò lè gbẹ́ anybody wọlé mọ́. So thank God, stand up, ẹ sáré lo tọ̀dọ̀ yín kó tó pín bẹ̀ sí ní drop everybody.
Yeah, mo ti ń fi sọ́kàn sí pé màá wá sọ program plan Tinubu fún Ìgbòho, màá sọ fún yín lálẹ́. Bí kí sọlọ́run o, but èmi á sọ ohun tèmi mọ̀. Ṣé bí ẹ sọ wípé Tinubu ti fi Ìgbòho sílẹ̀, kò tí ì fàkáǹtì ẹ lẹ́ o, má dẹ̀ sọ̀dí. Tinubu, ẹ mọ̀ tí ẹ bá ní ọmọ líle, ẹ dẹ̀ rán níṣẹ́ tó jẹ́ pé tí máa tẹ bá rán níṣẹ́ kì í máa lọ ẹ̀dẹ̀ tí lùlùlù kì í gbà. Ohun tí ẹ lè fi ṣe, tẹ máa fi tẹ bá fẹ́ rán níṣẹ́ pé ẹ máa tán jẹ ni. Security tí wọ́n ń bá tó fi ń sọ tó fi ń pe orí Ìgbòho yẹn, plan ni, ìtànjẹ ńlá ni. Security yẹn wọ́n lè fẹ́ ṣe, ó máa fẹ́ jẹ́ bèbè ìbò, wọ́n á ti máa wo ìbò wọn yẹn ní ọ̀kan. Ohun tí mo wá fẹ́ sọ fún Ìgbòho lálẹ́ tó bá ń gbọ́ mi ni wípé kọ́ má jẹ́ kí anybody fi wọ́n rúgbó o. Ohun tí Tinubu ń ṣe ni wípé ó mọ̀ wípé ìbò yẹn máa ní bó ṣe jẹ́. Tinubu mọ̀ wípé ìbò yẹn ó máa mú ẹ̀jẹ̀ dání. Àwọn bí Ìgbòho ẹ̀rọ fẹ́ tì síta. Ohun tó fẹ́ ṣe nìyẹn. Ó fẹ́ fi àwọn bí Ìgbòho yẹn defend ìbò yẹn ni, kí Ìgbòho má dẹ̀ dán wò ó, torí ìbò tó bá ẹ̀ máa bloody. Bọ́n ṣe ń pa wá yìí, wọ́n ṣe máa máa pa wá ní o. Nobody tó bá dúró fún wa o. Ìwọ tí o bá mọ̀ pé o léèyàn nílé, bóyá wọ́n ń gbé bìkan tó bá súnmọ́ inú igbó, kó fún wọn lówó kọ́ lọ sínú ìgboro, ìgboro ọ̀hún náà kó máa fẹ̀yìn rìn ni. Pé à ń retí anybody, ẹ gbàgbé ẹ̀. Tinubu ò ní jẹ́ kí Ìgbòho ṣe nothing, kò lè ṣe wọ́n ṣe máa bá yín sọ̀rọ̀ pé ẹ wọ́n máa gbé fún wọn, ò gbé nǹkan kan fún Ìgbòho, wọ́n máa gbé fún ní bẹ̀bẹ̀ ìbò ni. Ìbò tó dẹ̀ máa fi gbé fún yẹn pé yẹ wọ́n lè kú, wọ́n lè rọra àwọn jágàmù kọ́ gbogbo jágàmù yẹn náà kì í ṣe kó fi dìbẹ́ dìbò, kó fi dìbẹ́, kó lè fi dìbò, kí Ìgbòho kọ́ ló fi dìbẹ́ dìbò àti fi dìbẹ́ dìbò ni, kì í ṣe torí tiwa o. Ohun tí mò ń sọ sílẹ̀ yìí, ẹ lọ́kọ́ o, bó ṣe rí nìyẹn, kò lè yí padà bó ṣe wà yẹn.
Ó dà, ẹ ṣeun.
Àlẹ́ èèyàn o.
Àléèyàn kò sí wàhálà, ire o. Ẹ̀hún Mr. Chief, ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ ìyá mi, ẹ ò ní ṣorí burúkú.
Àṣẹ ìdùnnú.
Ọlọ́run ẹ̀ máa bọ̀ lágbára.
Àṣẹ.
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni stand up ti sọ much níbẹ̀, but àdúrà kan fẹ́ gbà fáwọn ọba ilẹ̀ Yorùbá, agbọ̀rọ̀ Ọlọ́run tẹ́ bá dìde kó tó.
Ọlámídé, ẹ mute ara yín, à ń gbọ́ yín sà.
Tẹ́yìn ọba bá dìde kó tó jọ ọmọdé, tẹ́ sọ̀rọ̀ sókè, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yóò máa ṣẹlẹ̀ sí yín o. Àdúrà mi nìyẹn o, nítorí lójú yín báyìí, àwọn ọmọ tẹ́ àwa tẹ́tọ́ pé tá a jọ mọ, wọ́n dẹ̀ ń pa wá, wọ́n dẹ̀ ń kó wa lọ, ẹ̀ dẹ̀ ti dúró sínú ilé, ẹ̀ dẹ̀ sọ anything.
Wọ́n ti ní wọn ò ní sọ̀rọ̀, wọ́n ní wọn ò ní sọ̀rọ̀ náà, àwọn náà wò trust Tinubu.
Nítorí ẹ̀mí sọ pé iṣẹ́ rí, torí ọ̀pọ̀lọpọ̀ kàgbọ́n mi Nàìjíríà, àwa Yorùbá alẹ́nu ẹnu, a ní ẹnu gan, but kò sanction.
Ẹ kalẹ́.
Yorùbá ló máa sọ fún yín pé ẹ nìṣó o, tó bá ti dọ́nà wọ́n máa fi yín lẹ̀. Yorùbá alẹ́nu burúkú ni. Kò ní tẹ̀mí tẹ́kí mi ní sọ̀rọ̀ pọ̀. Ṣẹ́ra ẹ̀yin ìyá wa tẹ́ ló ń gba 2,000, 1,000, àdúrà kan fẹ́yìn náà lálẹ́ yìí o. Tẹ́ bá tún jáde, tẹ́ lọ gbowó lọ́wọ́ anybody, tẹ́ lọ gbọ́ 1,000, ó kù yín kọ́ lọ́hùn o. Ṣé wàá lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin ẹ̀yìn politician, gbogbo tẹ́ ń ṣe báyìí, bó ṣe ń pa, bó ṣe ń tẹ̀jẹ̀ sílẹ̀, Tó bá ti kú ìjọba tẹ́tẹ́ fẹ́ kú báyìí, ìnira lẹ́ máa fi kú, ìnira gidi lẹ́ máa fi kú o. Tó bá kújọ́ kan tẹ́ fẹ́ kú, ìnira báyìí lẹ́ máa fi kú. Torí pé mi ì mọ bóyá nǹkan tó ń rọrùn nínú vein yìí o, bóyá omi lásán ni, bóyá ẹ̀ lẹ́jẹ̀ rárá tọ̀. Wọ́n dẹ̀ gbódìndín kíní lẹ́ ọmọ èèyàn lọ́rùn kẹ́dẹ̀ wù báyìí, everybody rí ẹ̀ dẹ̀ take any action. Àwọn ọmọ 9 months, 1 year, 2 years, one ẹ̀ dẹ̀ take any action. Èèyàn kan lẹ́sẹ̀ kan náà, èèyàn kan ní pé ẹ wáyé tí ẹ àwọn Gani Adams wọn lè dìde. Ẹ jọ, ṣé olóyè Ìgbòho, ṣé wọ́n joyè ni? Ṣé Ìgbòho joyè ni? Ṣé bí Gani Adams ló jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ má bínú sáà o, bàbá wa lè jẹ́, ẹ má bínú.
Jẹ́ kí n drop Mr. Olamide, wọ́n lè máa disturb mi. À ń gbọ́ yín sà.
Ṣé bẹ́ẹ̀ yìí joyè? Olóyè Sunday Ìgbòho joyè, ẹ̀yin lẹ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò náà. Ẹ̀yin náà tẹ̀ ṣe yáfùn kan tí Sunday Ìgbòho ṣe, kẹ́yìn náà tẹ̀ forí lágbo, ẹ̀yin náà ti dàgbà sáà náà. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin náà tẹ̀ ṣe díẹ̀. Ẹ bọ́ ẹ má ẹ jọ, ẹ fọ̀ pálẹ̀ báyìí, ẹ fọ̀ pálẹ̀. Ọ̀pá ẹ̀ kan ní disturb ayé wa, ìjọ tó lọ lọ́hùn. Ẹ̀yin náà tẹ̀ ṣe díẹ̀.
Báwo ló ṣe máa jáde? Ṣé wọ́n ṣe party níbi tí wọ́n ti fẹ́ lọ jà ni? Wọ́n ṣe party níbi tí wọ́n ti fẹ́ lọ jà.
Ẹ wò daddy, ẹ wò èmi, ẹ wo bí daddy, èmi ò ṣeré sẹ́rí. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mo fọ́nà bàtà sọ̀rọ̀ rí àwọn Mr. Lọlá mọ̀ mi. Last 2 years lọ́pọ̀ ẹ̀gbọ́n mi Nàìjíríà. Èmi ò sí last 2 years lọ́pọ̀ ẹ̀gbọ́n mi. Èmi second born, first born, last 2 years wọ́n gé apá ẹ̀, wọ́n lọ fi mọ́ pa ni ní Ogun State ní eléyìí ìṣọ́pọ̀ rẹ̀ ẹnu. I know what I'm saying. Nǹkan tí mò ń sọ, ẹ má mi ní èmi tí mo bá yín sọ̀rọ̀, ẹ lọ wo péjì mi. Mo ní iléeṣẹ́ gàrí Nàìjíríà nítorí àwọn kínní wọn ṣiṣẹ́. Mo ní iléeṣẹ́ gàrí Nàìjíríà tó ń ṣe gàrí lógùn State ní Ọbáfẹ́mi Owódé. Because of insecurity, you understand, kí bẹ́ẹ̀ yẹn ò lè function dáadáa mọ́. Nǹkan nítorí ẹni pé tẹ́lẹ̀ tá a bá ń sọ̀rọ̀, a kàn máa sọ báyìí kọ́ ló ń ṣàánú ni. Bọ̀ àwọn tèmi lè pè, mo ṣe ń pè wọ́n yìí, ẹ̀yin ọba, ẹ̀yin ìyá tẹ́ bí wa tẹ́lẹ̀ 1,000, Ọlọ́run rí yín. Torí mi fẹ́ ṣépè fún yín, ẹ̀yin àwọn òbí wa, mi fẹ́ ṣépè fún yín. Ọlọ́run rí kọ́ ló ń da yín lẹ́jọ́. Gani Adams, ẹ̀yin náà ṣe díẹ̀. Ẹ̀yin ẹ̀ lè face, ẹ̀ lè lọ gboyè, ẹ̀ lè jẹ́, ẹ̀ lè gbé sórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Mi mọ èmi oyè tẹ́ jẹ́, èmi ò Torí ọmọ ìkéré lèmi.
Ẹni sùúrù, ẹni sùúrù.
And then ẹ̀yin ọba wa tó kó tó dijọ́ Monday, tí ẹ bá sọ̀rọ̀ lágbọ́rọ̀ náà yìí nìyẹn lẹ́ máa lólé.
Ọ̀dà, ẹ ṣe bàbá wa, ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi. Wọ́n ní last náà pa ẹ̀gbọ́n àwọn, tún gé wọn lápá. We are sorry. Àbí kí ló máa sọ? Ẹ accept condolence wa. Ọlọ́run á rọ̀ yín lójú, Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, Ọlọ́run ní jẹ́ kó kù lẹ́yìn. Lágbára Ọlọ́run, kò lẹ́ ní kàn àwa náà o. Lágbára Ọlọ́run, kò ní kàn gbogbo ẹni tí lè máa kàn tó máa kàn wá. Àbúrò ò ní kàn wọ́n. Gbogbo ẹni tí àbúrò tún máa wá kàn tó tún máa kàn wá, àbúrò ò ní kàn wọ́n, kò ní fa àbúrò kàn wá náà. Ẹ Ọlọ́run á rọ̀ yín lójú sà. Ọlọ́run á pẹ̀tù sí yín lọ́kàn. Ṣé pẹ́ ti ṣàyẹ̀mọ́ èèyàn tó pọ̀, ẹ̀gbọ́n wọn tí wọ́n pa yẹn ń sìn, irú àwọn ọmọ tí yẹn bá bí kalẹ̀, tó bá bá àwọn ọmọ yín pàdé ní kọ́nà lọ́jọ́ ọ̀la, tọmọ yẹn máa yẹ̀. Mò ń sọ fún yín. Màmí bá gbóhùn sókè lórí fóònù.
Olúwa, hello.
Hello, à ń gbọ́ yín o.
Rárá máa.
Yes ma.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Yes ma.
Rárá máa. Apọ̀ rẹ̀ yan.
Ọ̀rọ̀ èèyàn ní o.
Àmì náà.
Àṣẹ o.
Ẹ náà dààmú bẹ́ẹ̀ o.
Àṣẹ ìgbìmọ̀ o.
Ẹni tó mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé ṣe rí àwọn gómìnà wa, àdúrà pé kí Yorùbá Nation má bọ̀ sí nítorí gbogbo àláwàsí nǹkan tó ń gbà yẹn kò ní jẹ́ ìmọ̀ wọn ní pé kó bọ́ sí. Tó náà sọ̀rọ̀ pé tó bá ti bọ́ sí, a máa gbé gègé ní owó wa, owó wa lè gbòòrò ní ìlú wa. So gbogbo ìjẹkújẹ tó ń jẹ yàn ní jẹ mọ́, òun ló fi ń dẹ́kun ìgbàfẹ́ pọ̀ dá sí. Ẹ̀wọ̀n fẹ́ lè sọ pé àwọn kan ló ń ti àwọn kinní yẹn lẹ́yìn tó dáwọn lọ́ọ́ rà bọ̀ fún bọ̀lá wọn tó ń wọṣọ jákujàku sí fẹ́ rà bọ̀. Àwọn náà lọ́ọ́ rà bọ̀ fún wọn tọ́jú kọ́ máa pa àwọn èèyàn, kọ́ máa pa àwọn èèyàn, kọ́ lè di gbogbo èèyàn.
Ta ni ò ní?
So nǹkan tí mi kàn ṣáà máa sọ ni pé látijọ́ tó ti wá ń pa èèyàn, èmi ò rí pé kán gbé ìyàwó gọ́fúnà rí o, èmi ò rí pé kán mọ́mọ gọ́fúnà rí o. Àwọn ọmọ innocent nílùú yìí tó jẹ́ pé táńtọ́lọ̀ kọ́lọ̀ kó ṣàánú wa ló ń gbé. Then àwọn tó sọ pé káwọn ọmọ jáde, káwọn ọmọ jáde, nǹkan tó ti ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ ní ìyá 2020 àti tó tún ṣẹlẹ̀ sí wọn lẹ́yìn ìgbà yẹn, ẹ̀rù máa máa bà àwọn ọmọ gan náà, àwọn òbí wọn gan máa máa sọ fún wọn pé má lọ. Òun ló fà á. Ṣẹ́rí ohun tẹ̀lé ò bá sọ pé kí a ṣe nílẹ̀ Yorùbá wa, torí a nágbára àmọ́ bá tẹ̀ ṣe fẹ́ lò mọ́ nínú ìmọ̀ bóyá àwọn lọ́ra wa níyè ni o, bóyá ọ̀dà nǹkan sílùú wa ni pé ká má tẹ̀ mọ́ nǹkan tó yẹ ká ṣe ni. Ṣe rí gẹ́gẹ́ wọ́n ṣe sọ pé ẹ̀kọ́ pa wọ́n kọ́ yìnbọn fún wọn yẹn, ọ̀rọ̀ wọn ò gbà bọ̀n, ọ̀rọ̀ wọn ò gbà bá náà ní nǹkan ìbílẹ̀ ká lè lò táyé tó jẹ́ pé ká bá lọ bẹ àwọn alálẹ̀ gan, wọ́n máa fún ní agbára wa Láti lò ó. Irú wọn bẹ́ẹ̀ yẹn, gbogbo fẹ́rẹ̀ tó fi ń kó wọn wá yẹn, àwa náà yẹ ká ní ẹnu bodè. Bí a bá gbàlúwa, ká gbọ́dọ̀ ní ẹnu bodè. Ẹnu bodè yẹn máa jẹ́ pé ẹnu bodè tó lágbára táwọn apààyàn kò tiẹ̀ lè débẹ̀. Kọ́ tó débẹ̀ gan, accident burúkú á ti ṣẹlẹ̀ sí wọn. Ó yẹ ká ró ẹnu bodè wa, ká ró ìpìlẹ̀ àdán wa. Gbogbo àwọn tó bá ń bọ̀ láti wá máa ṣekú pa àwọn èèyàn nílùú wa, kọ́ máa ní accident burúkú, àwọn onílẹ̀ máa mú wọn, kọ́ máa ṣe wọ́n, kọ́ máa fi wọ́n bọ̀gùn lẹ́yìn ṣe pàwọ́ là fi wọ́n bọ̀gùn àwọn kan, kọ́ máa fi wọ́n bọ̀gùn àwọn ẹbọra, àwọn onílẹ̀ ní kọ́ máa pa wọ́n pakúpa. Tí gbogbo nǹkan yẹn bá ń ṣẹlẹ̀, táwọn ibi gbé tírélà wọlé, kò sóògùn tó lè lò tó lè tó ti Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́, àwọn ọba wa, wọ́n ti fi ọ̀nà wọ̀n wọ́n, ṣùgbọ́n kò ṣe gbogbo ẹ̀ náà lọ́mọ̀ tán.
Àwa tẹ̀lá nílẹ̀ wa, àwa la lè pé lẹ̀ wa.
Tó bá ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, káwọn onílẹ̀ ká ti sọ sí orí ìkíní pé àwọn ẹni tí ò ṣe tiwa tó ń pa àwọn èèyàn yìí o, tó bá ti ń bọ̀ báyìí o, ẹ̀yin onílẹ̀ bá mi ṣe wọ́n jákujàku, ká máa náà wà lápá wọn ni, ká máa náà la yìnbọn fún wọn. Nígbà tó bá lásìkò gbogbo wọn kú tó jájá tó ṣe jákujàku tí kankan òye inú wọn bíi tírélà mẹ́ta mẹ́rin, ẹ̀rí pọ́ máa stop, wọn ò ní wá mọ́. Ẹ̀rí pọ́ máa dúró láàyè, wọn ò ní wá mọ́. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká ṣe, àmọ́ bóyá ọ̀rá wá níyè ni kò tiẹ̀ yé wa.
Wọ́n ní màálù tá à ń jẹ ni. Ẹ ṣeun màmí, ẹ ṣe gan. Wọ́n ní màálù tá à ń jẹ ni a ti jẹ màálù gbàgbé gbàgbé tó kàn láyé wa. Wọ́n láti jẹ màálù gbàgbé nǹkan tó kàn láyé wa o. Àwọn èèyàn ń support ọ̀sán bàbá yẹn sọ, wọ́n ní kí Sunday Igboho má jẹ́ kí Tinubu fi òun rúgbó o, kí Sunday Igboho má jẹ́ kí Tinubu fi òun ṣe àwọn mìíràn ìjọba wẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Àwọn èèyàn trust Tinubu o. Ló ọpẹ́ kínní ẹni tó bá ti pè ọ́, tó bá pè ní tó bá gbé kọ́ ọ máa pẹ́ lómi. Ẹ̀dá kan mọ́ bínú o. Ọpẹ́yẹmí, ẹ bá wa gbóhùn sókè. Ọpẹ́yẹmí ló kàn. Ọpẹ́yẹmí, ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ́. Ẹ kálẹ́.
Ẹ kú dédé àsìkò iṣẹ́, bá wa gbóhùn sókè pàápàá sà.
Yorùbá wuyì. Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ ń bẹ̀ lóòótọ́, ẹ̀ á ní wọ́n ní kí gbogbo wa náà ká parapọ̀, ká jáde, ká ní káwa náà fèsì wọn. Ṣe rí ilẹ̀ Yorùbá wa yìí, ó jẹ́ nǹkan tó ní agbára gan. Bí nǹkan yẹn ṣe wà, tí ẹnìkan bá nìdí lẹ́nìí tó rí pọ́ọ̀kì o, òun nìde sókè láti gbèjà ara òun àbí gbèjà àwọn ẹbí ẹ̀ lásán, àwọn ìjọba wa náà lọ́ máa kọ́kọ́ fi òfin mú pé kí ló dé tó ẹ fi ṣerú nǹkan báyìí. Ó ti pé òkè orí èèyàn tó fẹ́ ṣe ń jàǹbá nílẹ̀ wa yìí, kó mú kó rí pé òkè ìbọn ló mú dání, tó dẹ̀ ní opportunity láti sáré ṣe nǹkan fún, tí ó bá máa di kínní, ìjọba náà tún máa gbé ẹ pé kí ló tó fi ṣe bẹ́ẹ̀, tó kọ̀ọ̀kan mú tó kó mú lóye wá sí station. Ẹ wo àwọn tí wọ́n náà ṣe Boko Haram yìí, ara wọn tán náà wọ́n náà ronú pìwàdà, wọ́n fi wọ́n lẹ̀. Ṣé mo yẹ ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ wọn tán fi tán wá náà ronú pìwàdà, wọ́n fi wọ́n lẹ̀.
Repentant.
Ẹ́ nítorí ẹ̀gbọ́n nǹkan ìjọba fúnra rẹ̀, wọ́n mọ̀ pa gbogbo tó ń ṣe fún wa yìí. Tábà rí arí Fúlàní kan lénìí wípé òkè o, nǹkan báyìí la bá lọ́wọ́ ẹ̀ tó ṣe o, á lù pa. Mi lè parọ́ fún yín, ẹni tọ̀hún tún lọ ṣẹ̀wọ̀n ni.
A ti sọ lẹ́pẹ́ bóyá Fúlàní ni wọ́n dú lọ́rùn bí wọ́n ṣe dú màá yẹn lọ́rùn, Ṣèyí Mákindé ti máa débẹ̀. Wọ́n á ti lọ kó àwọn tí wọ́n dú lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ná dájọ́ lọ́wọ́ ara.
Ẹ wọ́n ní dúró de drone ní June.
Kí ló dé tí ìjọba wa òkè wọ́n ṣàmú àwọn kọ̀ọ̀kan lẹ́sẹ̀kẹsẹ̀, wọn ò ṣe máa pa wọ́n? Tó bá ń pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn náà ti rí pé à kíní yìí o, ó dàbí pé àwọn ò fẹ́ gbà fún wọn ní kíní bọ̀. Tó bá mú Fúlàní kan lénìí, ẹ̀yin ẹ lọ bèrè níjọ́ kejì.
Wọ́n ti release ẹ̀.
ẹ lè bẹ́ẹ̀ ni ẹni ẹ lè rí kán lẹ́wọ̀n àbí kán bá kẹ́ bá ní station mọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ máa lẹ́sẹ̀ tó bá ti yí padà, òun náà ti mọ lọ́ máa ti gba kọ́ látòkè.
Àwọn bàbá tí wọ́n ti máa pè wá là ní bàbá ẹ̀bùn tó ní bàbá yàtọ̀ sẹ́ni tí ó ní bàbá. Àwa lọ́mọ òkú ayé, ọmọ òkú ayé ni wọ́n ń lẹ̀ Yorùbá.
Bá náà fẹ́ jagun ọ̀hún pé òkè ó ká fèsì wọn.
Lẹ́ni tó bá ṣíwájú òkè ńgbà tí Ìgbòho dúró dopò òkè o, òun ṣíwájú ogun yá egbò bíi tí Fúlàní bá ti ń ṣe. Ẹ wo orú nǹkan tó yí wọ́n fi padà kọ́ ọ̀tẹ̀ náà. Ńṣe lọ wọ́n padà lọ mú tí ó bá yẹ kí n ṣe pé bí òun náà jẹ́ nìkan tí ó lẹ́sẹ̀ díẹ̀ ni wọ́n á ti pa. Wọ́n á ti pa because wọ́n dúró lọ pé òkè òkè ìwọ ló ń gbèjà àwọn Fúlàní, ìwọ ló ń ṣe. Meanwhile, àdẹ̀ rí òkú kan tí ẹnìkan tí Ìgbòho pa wípé òkè wà nítorí pé ó lọ lẹ́yìn pé kó lé wọn kó ládùúgbò yẹn.
Ó dà, ẹ ṣe gan, ẹ ṣe gan bàbá, ká tún gbé call. Ẹ ṣe gan bàbá wa. Àwọn èèyàn tá à ń contribute, ẹ bá gbọ́n sókè lórí fóònù sà.
Ẹ̀ka lẹ́ máa má mi.
Ẹ kúrò dé àsìkò yìí sà, ẹ kúrò dé àsìkò yìí.
Á dára fún yín o.
Àṣẹ.
Tọmọtọmọ yín, tẹbí tará yín àti gbogbo àwa ìran ojúlówó ọmọ ọkọ Yorùbá náà.
Àṣẹ wa pápá sà, ṣé táwọn la fi ṣe ṣó.
Àsìkò ọ̀rẹ́ yan ti bàbá yìí.
Ọ̀rọ̀ èèyàn ni gbogbo wa ń lẹ̀ Yorùbá, ọ̀rọ̀ èèyàn ni.
Aláwọ̀kọ́ ọ̀rọ̀ mi ni wípé gbogbo àwọn tí wọ́n ṣokùnfà bí wọ́n ṣe pa bàbá wọn, tí wọ́n ní ọwọ́ níbẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ikú oró ló máa pa àwọn ọmọ tiwọn náà o. Bí wọ́n bí gba ọmọ, ikú oró làwọn ọmọ tiwọn náà máa kú pẹ̀lú ògo Ọlọ́run. Tọmọ ọmọ wọn, tọmọ ọmọ wọn, ikú oró làwọn náà máa kú lágbára Ọlọ́run. Tẹ́rí aláwọ̀kọ́ ọ̀rọ̀ mi ni wípé bàbá wa kan tí ọkọ sọ̀rọ̀ yẹn sẹ́yìn náà síwájú kémi náà tún sọ ni wípé tẹ́rí ṣé mọ̀ pé kèsè gbogbo nǹkan náà ní àwọn ẹran Yorùbá lákàgbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ lé lérí láì gbégbèsè ṣá. Torí àìmọ́ gbégbèsè wa, iná ní sì ń jẹ́ kí àwọn tí tá à ń pè ní adarí wa nílẹ̀ Yorùbá yìí, iná ní sì tún jẹ́ kí wọ́n máa fa òkùnfà gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí o. Àìmọ́ gbégbèsè ní àtọwọ́ ara wa, ṣé ẹ mọ̀ pé náà ní fà á. Orílẹ̀-èdè tẹ́ ẹ bá ti jẹ́ kí àwọn olórí, àwọn tí ẹni ń tadarí yín, tẹ́ ẹ bá ti jẹ́ kí wọ́n kó yín láyà jẹ jù, àwọn nǹkan bí àìdá bí àìdá iná ni ó máa ṣẹlẹ̀ sí yín ní gbogbo ìgbà nírú orílẹ̀-èdè náà, nítorí wípé a ti fún wọn láàyè jù láti máa kó wa láyà jẹ, láti máa sọ wípé a gbọ́dọ̀ máa gbé ìgbésẹ̀ ní àtọwọ́ ara wa, a gbọ́dọ̀ máa ṣèdájọ́ lọ́wọ́ ara wa. Iná ló kó wa dé, iná ló kó wa débi tá a dé nílẹ̀ Yorùbá lọ́jọ́ tòní yìí. Iná àwọn kìnìún yẹn gangan iná ni tó wà mú àwọn Fúlàní tí wọ́n rán ní iṣẹ́ yẹn kí wọ́n tó fi ń lè rí àwọn iṣẹ́ yẹn jẹ sí i, nítorí wípé àwọn náà yẹn wà di gbogbo rẹ̀. Àwọn ọba mọ̀ sí, àtàwọn olóṣèlú, àwọn gómìnà, wọ́n jọ mọ̀ sí ni, nítorí wípé tí àwọn ọba mọ̀ sí àá ní ayé ìgbà kan tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ọba máa ń ya, àwọn ọba yarí, wọn sọ fún gbogbo àwọn ọmọ ìlú kí wọ́n jáde tán ni. Ṣùgbọ́n àwọn ọba kì í ṣe tá a ní yìí àti ẹ̀mọ́ kan jíjẹ wá ń ṣẹlẹ̀. Ẹ̀ tẹ̀ wá lè rọba kankan kó tẹ̀ wá sọ pé láyé, kó tẹ̀ wá takú, kó tẹ̀ láyé òun ò ní gbà. Ó dìgbà tá a bá tó bá tó di wípé a bá tó ṣèdájọ́ ní ọwọ́ ara wa láì fi ti olóṣèlú ṣe, láì fi ti ọba ṣe. Ókè náà, ṣé ká máa fi títí wọn ṣe lọ títí láéláé kí wọ́n sì máa pa wá lọ? Wọ́n mọ̀ sí náà, torí tí wọn ọba mọ̀ sí ni, láì mọ̀ sí, tí wọn ọba mọ̀ sí, wọn ò lẹ́tọ̀ọ́ láti sọ wípé ká má máa ṣèdájọ́ lọ́wọ́ ara wa. Wọn ò lẹ́tọ̀ọ́ láti sọ wípé kí aráàlú ọmọ wípé à lẹ́tọ̀ọ́ láti dáàbò bora wa. A jẹ́ pé wọ́n mọ̀ sí nìyẹn náà. Àwọn sọ́jà tẹ ní tẹ́tẹ́ ní ẹ fi ń ṣe ètò ààbò fún ìlú rè, kì í sáwọn tó kì í tiẹ̀ wọ́n tiẹ̀ wọ́n kì í tiẹ̀ sáwọn tó tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ máa dáàbò bá wa ìran Yorùbá nìyẹn. Àwọn ọlọ́pàá tẹ ní wọ́n mọ tẹ ní àwọn ní à ń ṣètò ààbò fáráàlú rè, àwọn gẹ́gẹ́gẹ́gẹ́ náà, agbésùmọ̀mí pọ̀ láàrin ọlọ́pàá, agbésùmọ̀mí pọ̀ láàrin sọ́jà. Kò sí ẹ lè rọ ọlọ́pàá kan ní ìsèyìn ní Nàìjíríà yẹn, nílẹ̀ Yorùbá yẹn, kẹ́ wá sọ pé ìfinú tán mọ́, tàbí kẹ́ rí sọ́jà kẹ́kẹ́ wá sọ pé ìfinú tán mọ́.
Nàìjíríà ti bàjẹ́. Agbésùmọ̀mí, gbọ́mọgbọ́mọ, apààyàn, gbogbo ẹ̀ mọ́ra wọn. Ó ti kó àwọn ní àpọ̀jù nínú àwọn tí wọ́n ń pèlè létò ààbò nílùú Nàìjíríà yẹn, tó ṣe wípé àwọn ni àwọn olóṣèlú yìí sì ń lò fún gbogbo sẹ́ẹ̀bì tí wọ́n
Ọ̀dà bàbá wa láàrin ṣe àwọn súnmọ́ àwọn ìjọba, àwọn mọ̀ wípé a máa ja ogun, ogun ń bọ̀, owó tá a máa fi ráyè kéèdà. Wọ́n ti da ìṣẹ́, òṣì, ìyà, àgbákò sílẹ̀ Yorùbá. Àwọn obìnrin ti di olóṣó, ìyàwó ilé, ọkọ ti mọ àlè ìyàwó ilé. Tó bá ń sọ pé ìyàwó ẹ̀ lálẹ́ àní, ọpẹ́lọpẹ́ ìyá yìí. Ọmọ ò lè lọ sí skul mọ́, ọpẹ́lọpẹ́ ìyá yìí. Ọkọ obìnrin tí obìnrin ti rí owó sebẹ̀ mọ́, ọ̀rẹ́ ẹ̀sìn wọn máa pọ̀, òun ò ní jẹ, àwọn ò ní jẹ àrámù, àwọn owó apàdà mú lẹ́pọ̀n ni. Ló bá máa wá yín ro, ó kú dànù, ó kú gbé nìyẹn. Olóyè ló ń sọ fún yín, olóyè Suada ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní a máa ja ogun, wọ́n ní ogun ń bọ̀, wọ́n ní kí Yorùbá lọ múra kalẹ̀ pé àwọn tí wọ́n wá ń jiyàn gbé yìí, kì í ṣe pé wọ́n ń jiyàn gbé lásán o, wọ́n ní wọ́n rán wọn wá ni. Gúnmi dẹ̀ sọ ní ìjẹta, ó láwọn Fúlàní ajínigbé, ó ní wọn ò déédéé máa jíyàn gbé, ó ní wọn ò dẹ̀ lè fi jínigbé sílẹ̀. Ẹ mọ reason? Ó ní tó pé wọ́n nídìí owó láti ra irinṣẹ́. Irinṣẹ́ kí ni o? Ṣé irinṣẹ́ tailor, àbí irinṣẹ́ hairdressing, àbí irinṣẹ́ carpenter ni wọ́n fẹ́ rà? Ó ní wọ́n ní láti ra instrument láti protect ara wọn, so wọn ò ní fi iṣẹ́ ìjínigbé kalẹ̀. Wọ́n lè ti sọlẹ̀ Yorùbá dilẹ̀ òṣì, ẹlòmíì talé tọ̀nà tagbá tàwo láti lọ kówó fájínigbé. Now, bí a kà sáré lọ sọ́dọ̀ Ààrẹ Gani Adams.
Country in those book they wrote, no country.
Bàbá no country yẹn ní sùn, ká kọ́kọ́ sọ́dọ̀ Gani Adams náà, ká gbọ́ nǹkan tí Gani Adams sọ.
But I'm sure that you have also seen what has happened in the communities where these abductions have taken place and the very gruesome message sent by these terrorists who have carried out these abductions. How did you and I'm sure those that you lead feel about the videos that have now made the rounds?
Well, it's very sad that such a thing is happening in Yoruba land now. We have the opinion that the security of Southwest is still far from other political zones in Nigeria. But what happened in Orire local government in Oyo State 2 days ago was very sad and is highly condemnable. We have had series of kidnapping in different states, but we have not witnessed mass kidnapping in Yoruba land. And that shows that the Yoruba people, Yoruba race and Southwest must prepare for this issue of insecurity. And it has been raising alarm that we have been seriously implicated. Precisely November last year, I mentioned four states that these criminals have infiltrated these states. I mentioned Ondo State, Ekiti State, Osun State, and Oyo State. And there was a time, practically I mentioned Ogun State. But as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, I have the limit power to involve in security allocations of our country, especially Yoruba land. I have written to the Southwest governor that there is
Ẹ jọ̀ọ́, báwo nìyàn 300 ṣe máa wà, téèyàn 64 tí wọ́n máa tẹ thumb up, tó máa bá wa like show yìí? Tẹ́ bá like show yìí, ẹ kọ́ síbẹ̀ pé ẹ like. Ẹ má wulẹ̀ kéèyàn 10 wò wá, kéèyàn 10 tẹ thumb up, kéèyàn 10 wò wá, kéèyàn 8 like, ó better ju kẹ́yìn 300 wò wá, kéèyàn 64 wá like ẹ lọ. Ẹ tẹ́ bá like show yìí, ẹ free, ẹ free, ẹ free free láti kúrò lórí ètò.
Ẹ má wulẹ̀ wò wá. If you don't like this show, ẹ má wulẹ̀ wò ó. Kó yẹ pé èèyàn méjì ló ń wò, kí èèyàn méjì yẹn kó wá like ẹ̀, ó pè mí UK. Ẹ̀yin 300, over 300 people ló ń wò wá, so èèyàn 64 péré ni wọ́n like. Ẹ̀yin tẹ́ bá like show yìí, tẹ́ mọ̀ pé show yìí ò wù yín jàre. Ẹnìkan wà mí bí yìí o, ẹ gbà mí, mo dáre. Oh. Ah, Ọmáwùnmí. Oh, and this is one of my fan o. Wọ́n ní ọkọ àwọn ní bandit pa ọkọ àwọn ní May 2nd, 2026. Oh. Ẹ bá wa kí ìyàwó Ọmọ́wùnmí. She is one of our fan lórí page Yorùbáwùyí. Wọ́n ní wọ́n náà bandit ti pa ọkọ àwọn, ọlọ́pàá ní ọkọ àwọn. He is one of the policemen killed in Kaiama, Kwara State. Eh. Okay. Mami, Mama Wunmi, please accept my condolences. Ah. So àwọn ọmọ yín náà ní bàbá wọn sì tó pé bàbá wọn jẹ́ ọlọ́pàá. Ó lọ sáàfù fún Nàìjíríà. Ẹ má jẹ́ kí àwọn ọmọ yín join Nàìjíríà police, ìyàwó Máwùnmí o. Ẹ má sọ pé ibi tí bàbá wọn gbé dé kọ́ lọ bẹ̀rẹ̀ ń bẹ̀ o. Ẹ ní fojú sunkún ọmọ, èmi náà ní fojú sunkún ọmọ o. Àti gbogbo èèyàn olólùfẹ́ pátápátá wà ní fojú sunkún. Ẹ má jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n lọ join kẹrẹ bàbá wọn ibi tó ṣe dé, káwọn náà lọ bẹ̀rẹ̀ láti bẹ̀. My candid advice for you, ma. My candid advice for you, ma. May his soul rest in peace. Ah, Olúwa wà pẹ̀lú yín. Àwọn èèyàn tí ń kí yín lórí YouTube gan, wọ́n dẹ̀ ń kí yín lórí Facebook náà. Wọ́n ní sad, I know, I know. Ìyàwó Ọlọ́run bá wa dúró tì yín. Ẹ ká gbọ́ nǹkan tí ààrẹ, you love my show, God bless you. Ààrẹ Gani Adams tí wọ́n sọ. Ààrẹ Gani Adams ẹgbẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí o, àwọn announce pé wọ́n ń bọ̀ kíní kan kíní kan gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ò lágbára lórí security ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, kí ni? I don't know, I don't understand o, because illiterate lèmi náà. Kí ni ìtumọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò? Wọ́n sọ pé àwọn aṣíwájú ogun ni, and this is Ọ̀yọ́ particularly, níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò láì bàbá wa Aláàfin ẹ òkè lórúkọ wọn ni wọn ò ṣígun fáwọn náà ò ní sìn. Wọ́n tún wá ń sọ fún wọn, wọ́n tún wá ń sọ yìí. Is this how we will continue granting interview? Wọ́n kò sí wàhálà. Ààrẹ Ọ̀nà Kakanfò bẹ̀tọ̀ Ọ̀yọ́ lẹ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ibẹ̀ ni wọ́n ti dé ní ààrẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. I don't get it, sir. Bá wa sọ̀rọ̀ sókè.
That we have been seriously infiltrated. Precisely November last year, I mentioned four states that these criminals have infiltrated these states. I mentioned Ondo State, Ekiti State, Osun State, and Oyo State. And there was a time practically I mentioned Ogun State. But as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, I have the limit power to involve in security architectures of our country, especially Yoruba land.
Limit power.
I have written to the Southwest governor that there is a need for collaboration on the issue of security. All hands must be on deck on these ugly issues. But for the past 2 years, he did not reply me. And I have pointed out in different
Ààrẹ ní for the past 2 years làwọn ti ń bá àwọn governors sọ̀rọ̀ kán collabo pẹ̀lú àwọn. Wọ́n ní bẹ̀tẹ̀ àwọn governor reply àwọn. Ààrẹ, ẹ má bínú o, I am just curious to ask about this. Èmi believe pé ó máa ń ní nǹkan tí àwọn bàbá wa fi tán fi ń rólẹ̀ nígbà yẹn, bí akẹ́bá wa rólẹ̀ tí àwọn governor bá approve yẹn, Mi èmi ò mọ mi mọ alpha bí àwọn èèyàn bí wọ́n ṣe máa ń rólẹ̀ sí, torí àwọn ọmọ yín wọ́n máa tó sunkún jáde lọ́la ń sìn. Ẹ ẹ ẹ ẹ pé tó ní làákàyè ò pọ̀ nínú wọn, so tó máa fi bú mi lè mi ṣe kí n dá wọn lò. Many of them ò ní làákàyè, so they just want to talk for talking sake. Èmi bí ní pé Ààrẹ Ọ̀nà Kakanfò tí Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o, ẹ bá mi ṣe lóògùn ọ̀fẹ́ o. Bàbá, ṣe bàbá náà máa ń kí àwọn ààrẹ, bàbá o, lóògùn ọ̀fẹ́ o. Mo believe pé ó yẹ kí ẹ bá wa ṣe nǹkan bí a tá a máa fi surround ìlú. Tí yẹn bá sùn sí mọ́ṣáláṣí, ó máa léèyàn tiẹ̀. Tí yẹn bá dẹ̀ kó gbẹ mọ́ṣáláṣí náà, òun náà máa léèyàn tiẹ̀. Bóyá àwọn lọ́ba lọ́ba kan tẹ́ pé ẹ̀yin àti wọn tẹ́jọ́ wà in conjunction, àwọn olóògùn tẹ́jọ́ wà in conjunction, bóyá èdè bá wa bá wọn sọ̀rọ̀ àṣàrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ṣèbí kẹ jáde, kẹ gbé gbóngbó, kẹ gbé kùmọ̀, kẹ ṣe kíní kan làwọn ìjọba o ni wọn kò lábọ̀ pẹ̀lú yín sí. Bóyá kẹ bá wa ṣe àwọn nǹkan bàbá wa tí wọ́n fi ń rólẹ̀ ẹ sọ́njẹ́ pé wọ́n máa wọlẹ̀, wọ́n máa wọlẹ̀, ó máa wọlẹ̀, ó máa wọlẹ̀, ó máa wọlẹ̀, ó máa wọlẹ̀, wọ́n dẹ̀ wọlẹ̀ lọ. Àbí I don't know. Ààrẹ, sọ̀rọ̀ sókè o.
Media platform. We have held one press conference on this issue about 5 months ago, that there is need for the Ààrẹ Ọ̀nà Kakanfò through Ààrẹ in Council and 14 different organizations, not only Oodua People's Congress, to collaborate with the government, even in the level of the local government. It's very, very important. It's very, very important that we should collaborate so that we can be useful on intelligence gathering and with the mass followers we have and the secure this voluntary organization have, they can help the government. But I don't know why they refuse. And people continue.
Ààrẹ sọ pé mass ọmọ ogun làwọn ní, azin ọmọ ogun 5 million lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ọmọ ogun 5 million lẹ́gbẹ̀ẹ́ òsì, ọmọ ogun 5 million níwájú, ọmọ ogun 5 million lẹ́yìn, ọmọ ogun 5 million lókè báyìí. Ààrẹ tó máa rìn lórí ọmọ ogun 5 million. Wọ́n ní mass ọmọ ogun wà nílẹ̀. Ẹjọ́ ẹ̀yin governors, kí ló tẹ̀ kò lábọ̀ pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá? Why are you guys not collaborate with Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹnìkan ní Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, has been calling on the Southwest governors and security stakeholders through series of letters on insecurity for the past 3 years and no reply from any of them. Rather is demonized. Wọ́n ní wọ́n kàn demon àwọn tí Ààrẹ Gani Adams ní o, ó máa ń bù mí lójoojúmọ́ ní o, bẹ̀tìlẹ́ ní ìsìn ó fẹ́ polówó Ààrẹ Gani Adams fún wa. I don't know. Màá bá èèyàn láàyè kí wọ́n sọ̀rọ̀. So Ààrẹ has been writing letter for the past 3 years. Ààrẹ said 2 years làwọn ti ń kọ lẹ́tà. Ọmọ wọn sọ pé for the past 3 years. Àmẹ́ńtà máa gbàgbọ́ báyìí. Ṣé kò ó ti clear? God bless you. Wọn ló ti clear. Ààrẹ sọ pé for the past 2 years. Ọmọ wọn ní for the past 3 years ni wọ́n ti ń kọ lẹ́tà. Ààrẹ, ẹ jẹ́ kí ọmọkùnrin yìí sọ̀rọ̀. Ọmọkùnrin ọkọlà yìí dà, ọkọlà wọlé wa.
Sunday afẹ́kọ́ wa fún wa support.
Ó yá.
Ogun State ní láyé ìjọba Buhari.
Support.
Gómìnà fún wa support. For example, Ogun State ní láyé ìjọba Buhari. Gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, bàbá dáadáa. Nígbà tí wọ́n ń pààyàn ní Buhari, táwọn Fúlàní yẹn sì wẹ̀ ń bẹ̀. Bàbá gómìnà wa ní àti lo ọlọ́pàá àti lo gbogbo ẹ̀. Ṣùgbọ́n tá a bá lè yẹn bí Sunday tó bá lè wá sí Buhari lógun State ń bí kọ́ wá ràn wá lọ́wọ́. Àbínú yẹn ṣé mo kó ti bàbá ti lé bọ́kùnrin yìí? Nígbà tí gómìnà ti sọ yẹn, mo rí pé gómìnà dáadáa lélẹ̀ fẹ́ràn aráàlú, ọ̀fà àbò fún àwọn aráàlú. Sọ abéèrè pàmísà gbogbo wa náà rí bá wọ́n dẹ̀ pé yìí tẹ̀lé fẹ́ tó sáà ká pépà ń jẹta wọ́n làwọn kà ẹ ti gbọ́ pé gómìnà tó bá rẹ̀ yẹn bí Sunday Igboho níbẹ̀ Igboho ayá orí ìgbà pé gómìnà mọ́ ẹnìkan ní káfíńtì kò ní ìlẹ́tà mọ́. Gómìnà ti kò wá gbé pàdé rédíò ẹ̀jẹ̀ àmọ́ ọlọ́rin kò ní sọ kankan mọ́ àsìkò rí bẹ́ẹ̀ gbogbo ayé ló bá dé bẹ́ẹ̀.
Àdìsá ní inú pépà lòun ti rí i pé tàbárìyàn bíi Sunday Igboho, kinní kan kinní kan. Ó lóun sọ pé àwọn ọmọ náà jẹ́ ká pé governor lónìí, kò ní ká pé governor mọ́, ẹ jẹ́ a máa lọ, ẹ jẹ́ a máa lọ.
Wọ́n wọ bù àbí èbù àbí ọ̀bù àbí whatever lógùn State. Wọ́n dẹ̀ ṣiṣẹ́. Tẹ́ bá lè bá wa mute lórí péjì, ẹjọ́ má bínú, ẹ bá wa drop, ẹ má bínú torí Ọlọ́run sá. Tẹ́ bá lè bá wa mute TikTok lásán, mo gbá àwọn èèyàn wọlé látẹ̀kan. I don't know. TikTok yẹn mo hate, ọmọdé èèyàn hate mọ èèyàn hate page kan. TikTok mi like ẹ rárá. A mute yẹn tí wọ́n mute, ẹ má bínú, apàdé níjọ́ mi ọjọ́ rí. Wá mi sọ tẹ tí wọ́n mute tẹ wá ń play music. A máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rí ni, mi ò ráyè yẹn lórí page tèmi ń gbìn. Àdìsá ló ń sọ̀rọ̀ yìí torí ṣé ní Ọlọ́run ọba torí kan ṣe kan ni o. Ọlọ́run pa àkàn ò gbọ́ English, ó mọ̀ pa àkàn ò gbóyìnbó ló ṣe ní kí Sunday Igboho náà má gbóyìnbó, torí gbogbo táwọn ẹ̀ sọ yẹn wà láì tó bá ní kí n máa tu gbogbo ẹ̀kọ́ ni mo lè tu. English yẹn ti pọ̀ jù. English is not my language, but Yorùbá yìí ń ṣe gbogbo alájọ fetí gbọ́. Wọ́n láwọn lọ, ó ní ẹ má jẹ́ ká òun fẹ́ kọ́ ìnú ẹ̀yọ́ ọmọọṣẹ́ ti ka pépà àti ka pépà, ó yẹ jẹ́ àlọ́ àzúmi pé Ṣèyí Mákindé, ibẹ̀ mo ti fẹ́ sọ̀rọ̀ o. Ẹ má wulẹ̀ flag mi, ẹ má wulẹ̀ flag mi, problem ti yín nìyẹn. Orí pé mo ti fẹ́ sọ̀rọ̀ nípa Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, ẹgbọ́n kan tó lè Sunday Igboho sọ nípa Ogun State tí wọ́n lọ, Òdòdó of Kogi State, Sunday Igboho wọbẹ̀. Ṣé mo pé Kogi yẹn, ariwo yẹn pọ̀ ní gbogbo last 3-4 months. Hey, wọ́n ti wọ Kogi o, wọ́n ti wọ Kogi o, wọ́n ti dé Kogi o. Tádìsá tẹ̀lẹ̀ síbẹ̀, wèrè mọ mọ́tò olórí ibú mọ́kọ yẹ. Pẹ̀tọ́ Sunday Igboho lọ sí Kogi sí, ẹ rí i pé pressure yẹn ó wálẹ̀. Wọ́n ti kó àwọn ọmọ láti jẹ ẹrin yẹn, àbátijọ́ òun náà ti kó wọn. Governor Ṣèyí Mákindé, ẹ má bínú o, ẹ kò tẹ̀lé bá wa pé Sunday Igboho tọ̀ bàtẹ́ tó pẹ́ ti order helicopter tó máa wá ṣe surveillance, tó máa wá ṣe everything, ó dẹ̀ máa dé ní June. Okay, before June, ìyá tó gbọ́mọ sẹ́yìn ọmọ oṣù 7, ó máa muyàn. Kí ni ìyá ń jẹ nínú igbó tó wọ́n máa fi muyàn? Ọmọ òde gbọ́n nǹkan kan, wọ́n á kàn máa fàyọ ní pàlà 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 pàlà, á máa fa ẹ̀jẹ̀. Tá bá bí wọn, àwọn ìyá wa ní jẹun o, tó bá jẹun, tó bá ti muyàn láyẹ, ọmọ òní rọ́yàn mú o, ọmọ òde ní fiẹ́sì á máa muyàn ní báyìí ti ń fa ọyàn, ẹ̀jẹ̀ ló ń fà. Ìyá ò jẹun, ọmọ máa muyàn. Ṣé ọmọ yẹn máa mú ẹ̀jẹ̀ yẹ for the next how many days títí June àbí? Ọmọ yẹn máa mú ẹ̀jẹ̀ yẹ, kò sí wàhálà. Mákindé, ẹ kí Sunday Igboho tẹ̀ wá wá sí Ọ̀yọ́, ó kàn ti ẹ̀rìn ládùúgbò yẹn pé kó kàn ti ẹ̀rìn pé ẹ̀kàn ká ti ẹ̀rìn ládùúgbò yẹn, káwá gbéyà Sunday Igboho ẹ̀ afẹnujá géètì ni, bóyá máa fẹnu já géètì, ọmọ bàbá fi ẹnu wú àwọn tó wà lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí jáde tí bí ẹ tẹ̀ máa dán wò ná. Ṣùgbọ́n ẹ̀yin àti bàbá Tinubu, ẹ̀ ń fi ẹ̀mí ọmọ Yorùbá play politics. PDP ni wọ́, APC ni wọ́. Ṣé nígbà tí mo ti like Ṣèyí Mákindé tẹ̀tẹ̀lẹ̀, èmi ò gbà tiyín, mi ì tiẹ̀ gbà tiyín rárá. Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀mí náà bàtàn gbọ́dọ̀ Sunday Igboho tẹ̀sẹ̀ pé ẹ̀ mọ̀ kankan sí tẹ́tẹ́ ẹ̀ mọ̀ nígbà yẹn, kinní kan kinní kan gbẹ̀mú pé odidi governor first security of the state ẹ̀ mọ̀ sí ìgbà yẹn, mo kàn gbà tiyín mọ́ ni. Ṣé nígbà tí Tinubu wá jáde fún president, tó wá interview yín pé ta ló dìbò fún, ta ló ṣiṣẹ́ fún, tẹ wá ní Tinubu pé ọmọ Yorùbá ni yín, á mo wá like yín. Mo ní tọmọdé bá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́ nìkan àbá ṣeré. So but nísìn, drone tẹ wá order, surveillance drone yín, ó máa dé ní June. Ẹjọ́ June kí ni jàre? Ṣé June 1st? Káwọn tó wà nínú gbẹ̀ kọ́ lè mọ iye àwẹ̀ tí wọ́n máa gbà. Má ṣe Àdìsá sọ̀rọ̀, Ọlọ́run tẹ̀sẹ̀ tí wọ́n gbọ́ Yorùbá, bóyá ààrẹ lè má gbọ́ Yorùbá o, I don't know, but Ọlọ́run ṣe Sunday Igboho gbọ́ Yorùbá. Báwa Sunday Igboho báwa gbóhùn sókè.
Ọlọ́pàá ti lógun wẹ̀, ṣùgbọ́n tá a bá lè bí Sunday Igboho tó bá lè wá sí Bùwà lógun State ń bí kọ́ wá ràn wá lọ́wọ́ àbínú yẹn tí wọn kò ti bàbá ti lé bọ́tò yìí. Nígbà tí gómìnà ti sọ yẹn, mo rí pé gómìnà dáadáa lélẹ̀, ó fẹ́ràn aráàlú, ó fààbò fún àwọn aráàlú. Sọ abéèrè
Abéèrè pàmíṣà lọ́wọ́.
Gbogbo wa náà rí bá lọ́wọ́ Wọ́n lè pè é tẹ̀lé pé ó sáà ká pépà ń jẹta wọ́n làwọn kà. Ẹ ti gbọ́ pé gómìnà tó bá rẹ̀ yẹn bí Sunday Igboho níbẹ̀. Igboho ayá. Onídìí bá fẹ́ gómìnà mọ́. Ẹnìkan ní káàkiri kò ní ìdí lẹ́tà mọ́. Gómìnà ti kò bá gbé pàdé rédíò. Ẹ̀jẹ̀ àmọ́ ọlọ́rin. Kò ní sọ kankan mọ́. Àsìkò rí bẹ́ẹ̀. Gbogbo ayé ló bá a dé bẹ́ẹ̀. Àdẹ̀sọ lágbára tó lọ fún wa mẹ́. Àdẹ̀fọ́ bẹ̀ mọ́. Àdẹ̀fọ́ bẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ṣàdúrà láti wọ́n ṣàdúrà fún wa mẹ́. Nígbà gómìnà sì dé. Nígbà gómìnà ti gbọ́ pé Sunday Igboho ti bẹ́ẹ̀ dé Ògùn ọ̀rà tíkẹ́ẹ̀tì ọkọ̀ rí rẹ̀. Wọ́n lọ ní kí jáde bọ́ ọmọlọ́pàá Fúlàní wọ́n ní lòun sí àbí gómìnà lòun sí. Ó lóòótọ́ lòun sọ ikú pépà sì gbé sọ̀rọ̀ fún àwọn pépà lọ́dọ̀ lòun ti sọ̀rọ̀ yìí. Òótọ́ lòun sọ pé wọ́n bá rí ẹ̀mí Sunday Igboho. Wọ́n á bọ̀ àwọn tó dìbò fóun wọ́n gbé òun wọlé sínú ìlú. Láwọn ajínigbé àtàwọn àwọn kidnapper ń pa. Òun sọ pé kí Sunday Igboho wá. Wọ́n ti bá rí èèyàn bíi tiẹ̀. Sunday Igboho gẹ́gẹ́ fẹ́ wá. Láti sọ àtàwọn kẹfà ń sọ̀rọ̀ gómìnà Dàpọ̀ láti èèyàn dáadáa ní gómìnà Dàpọ̀ lọ́dọ̀ tèmi. Torí pé ohun tó sọ yẹn ó jọ èmi lójú. Tá a bá rí gómìnà tó sọ bẹ́ẹ̀ kì í tó. Bá a bá rí ẹ̀mí Sunday Igboho tó bá lè ràn wá lọ́wọ́ nù wa àgọ́ àní di pàmísẹ̀ kẹ̀kẹ́ mọ́. Ẹ̀yẹ wá wò tí gómìnà kan bá wá sọ bẹ́ẹ̀, báwo wà lọ bẹ̀ bá ní lọ, báwo bá dó ní pàmísẹ̀ rẹ̀ mọ́. Bọ́tá bá dédé lọ gẹ́gẹ́ bí òfin táwọn bàbá mi Olúbàdàn fún mi, àwọn bàbá ológun àgbẹ̀ ọmọ bàyà mi, bàbá dáadáa bàbá ṣe kábíyèsí. Bàbá olúgbọ́n ní torí wèrè ta
Ṣé ní wèrè ti lé?
Torí pé Ọlọ́run gbàdúrà rẹ̀. Bàbá ní èèmọ̀ púpọ̀ gẹ́gẹ́ lè fi lélẹ̀ tó yẹ tí wọn bá ti pè ó nílùú tàbí wà wọn lọ bẹ̀. Bí alára bá ní ara òrùn, èyí ò kí sọ pé ó kó àìsùn.
Ó kó àìwò.
Ṣùgbọ́n tí wọ́n bá pè ó nílùú kan pé à ń retí ẹ̀, sọ pé ẹ sọ sínú pépà. Tọ́wọ́ tó a lè sọ pé tá a bá ní èyàn bí Ìgbòho bí gọ́ọ̀nù làkọ́sí sọ́njọ́ kìíní àná, wọ́n bá rò sẹ̀mọ́ gbéra sọ sẹ́ndì pépà yẹn sẹ́mi bàbá rẹ̀ kó sì gbéra sọmọ lọ́bẹ̀ pé ń gà ẹ̀jẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá pè ó, gbogbo tó bá rí wọn sọ sí wọn bẹ́ẹ̀ mọ́ lọ́bẹ̀ orí tó bá lọ bẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ ẹ̀ ìjọba ò fèsì ìjọba àlú yẹn sọ pé àwọn ọ̀rẹ́ wọn yóò tún wá di pé ó tún bẹ̀rẹ̀ wàhálà yẹn. Ìjọba tí sì ń bẹ́ńtà yìí.
Kábíyèsí Olúgbàgbé ọmọ Bàyàmù, ẹni dààmú sà, bàbá mi Olúbàdàn, ẹ ṣeun. Ẹ wo ọpọlọ tí Governor Dàpọ̀ Abíọ́dún ń lò. Ó sọ ní pépà pé wọ́n pààyàn lógùn State o, tábà tiẹ̀ ríyàn bíi Sunday Ìgbòho tó bá bá wa wá sínú ìlú. Ẹ wo Yorùbá àti dájú apẹ́láṣà, apẹ́lédè, apẹ́níwà, apẹ́ ní ọmọlúàbí. Mi mọ̀ bẹ́ẹ̀ àwọn bàbá wa bọ́yẹ wá dọ́mọ àlè ní òye mi. This kì í ṣe àwọn ìtàn tá a gbọ́ nípa ilẹ̀ Yorùbá òun nìkan tá à ń rí, òun kọ́, òun kọ́. Ẹ wo bí Dàpọ̀ Abíọ́dún ṣe lò pé tá bá rí èèyàn bíi Sunday Ìgbòho láyé Buhari ni o, nígbà tó rí Buhari ń gbóná, Sunday Ìgbòho dẹ̀ kọrí síbẹ̀. Ó lọ ìjọ rẹ̀ gbọ́ pé wọ́n jíyàn gbé lógùn State o, wọ́n lè máa ṣe ní díẹ̀díẹ̀ ṣùgbọ́n kò pọ̀. Tó bá padà sógùn State nísìn, wọ́n ẹ̀ṣẹ̀ padà sógùn State ni. Tí wọ́n bá padà sí Ògùn State báyìí, wọ́n ẹ̀ṣẹ̀ padà síbẹ̀ ni. Wọ́n kò lógùn State, wọ́n gbọ́dọ̀ dé gàngán mọ́. Ìgàngán báwo àti wọ́n fẹ́ fi atarodo létí ro, tí wọ́n fẹ́ fi ẹlẹ́sìn dídòdò, wọn ò lè dé gàngán. Ṣùgbọ́n Mákindé wọ́n dúró de drone. Ọlọ́run bá wa aṣọ drone dẹ́yà tàlàáfíà o. Ẹ̀yin ìwà kátó bàkẹ́ wá sọ̀rọ̀, mo fẹ́ béèrè question kan o. Yorùbá Wuyì lórúkọ mi. Ẹjọ́ àwọn akéwù tọrọ jẹ nígbà ọ̀rọ̀ ta lọ lọ́hùn, a rí bí wọ́n ṣe fọ́n síta bí ọmọ mùsù. Gbogbo àwọn àlìkúlíkúlí, àlùdóńkùà, àlìsúlè, àlìràmọ́nì, àlìbáńṣú, àlìgẹ́ńgẹ́, ẹjọ́ ibo náà wà o? Àti rí àwọn àlìkúlíkúlí, àwọn akéwù tọrọ jẹ. Ẹgẹ́ bíbí síta o. Ẹni Yorùbá Wuyì ń béèrè lọ́wọ́ wọn, àwọn akéwù tọrọ jẹ, gbogbo àwọn tí wọ́n bọ́ ta nígbà tí wọ́n gbé ta lọ lọ́hùn, tí wọ́n dàbí ọmọ èṣù, tí wọ́n ṣe dàngánná ilé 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 ilé, àwọn ẹlẹ́rìí ibú yẹn dà o. Wọ́n ti wọ̀ sí bẹ́ẹ̀ ní pánù. Àwọn bírọ́dà wọn náà ṣiṣẹ́ lọ́wọ́. Àwọn olórí ibú wọ́n ń jà ní ìránù ń jọ̀wọ́ wèrè, wọ́n protest nílẹ̀ Yorùbá. Mufuti oníbẹ̀ lẹ́nu, ó ní ẹ̀kọ́ àwọn ibọ̀ ṣe ń suit, ẹ̀kọ́ àwọn ṣe ń suit.
Ẹ kọ́ wọn bí wọ́n ṣe ń mú òkun, bí wọ́n ṣe ń sùtù. Ẹ dákun o, gbogbo àwọn àlìkúlíkúlí, àwọn òfò ọlọ́rin, ògùn lọ́rin, wèrè lọ́rin, àwọn àṣàgbákọrin tẹlifíṣàn, rédíò, íńtánẹ́ẹ̀tì, ẹjọ́ àwọn ọ̀dà o. Nígbà tí mo sọ̀rọ̀ Kwara State níjọ́ kìíní àná, àwọn eléré ibú tí wọ́n ò ní sọ̀rọ̀. Their brothers at work. Ó yẹ kí ọmọ Yorùbá kórè wá wá pé nísìn, kójú ká gbó wa, ká lajú báyìí, kójú wá jí pé gbogbo tó ń ṣẹlẹ̀ nísìn, ẹ pé àwọn àlìdó ń pà, ẹ pé wọn sọ̀rọ̀. Àwọn ìyàwó wọn tó máa ń bo kínní sójú báyìí, lẹ́yìn lẹ́yìn lẹ́yìn, ó bú ìjáàbù sister. Mo tó gbé kínní síta pé anybody tó máa ní kó ṣìjáàbù ní center, exam center, wọ́n gbé phone number síbẹ̀ wípé àwọn brothers àwọn máa débẹ̀ láàrin ìṣẹ́jú 5. Àwọn àlìsúngùnù, àlìgbẹ́ngbùnù, àlìjúngùnù, ẹ jọ àwọn àlìjùgùnù, àwọn àlìjùgùnù dà o. Wọ́n lè jà fún pé tó bá ṣìjáàbù lórí nìkan, ṣìjáàbù ní kíní kan center. Where are they now? Wọ́n ò ní sọ̀rọ̀ sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, wọn bí wọn re. Ìwọ tó ṣìjọmọ Yorùbá tó ti ń tẹ̀lé wọn, orí ayé ẹ̀ báyìí. Àfi tó bá pa ìran wọn, tó bá pé Boko Haram kan ni wọ́n, Boko Haram lọ́nà, tó bá pé màálù ni wọ́n pa ńlẹ̀ Yorùbá, wàláì wàláì nàláì wàláì nàláì, ẹ ti rí 1 million àwọn àlùjùgúnù àti àwọn àlùkúlíkúlí pẹ̀lú àwọn àlùdóńkúà, wọ́n á ti bọ́ta. Wọ́n ti máa fa Ọlọ́run sọ pé alibẹ̀ wọ́n ti máa ṣe wáàsí. Àwọn ẹni òfò wọ́n gbé.